Ọlọ́run ọba nìkọlà náà wá lásìkò yìí, gbogbo ẹ̀ dàbí nǹkan, kò sówó nílùú, ọjà ò tún yá, kọ́lọ́run ṣàánú wa.
Ọkọ mi láláṣírí mi, òun lòyí tí mo ní bó fún un lówó tán, àtúnyá mi lówó lọ́pọ̀ ìgbà àwọn onísàn Ẹlẹ́dùà ni kó máa pèsè fún.
Mo rí yín ná, mo ń rókè odò, a ó tún ríra bílíọ̀nù lábàámọ́.
Ayọ̀ ní adé, oúnjẹ mi dà, wá fún mi lóúnjẹ, mo ti ń jáde lọ.
Ìpè yín òun ni mò ń retí, mo ti ṣetán, mo ti ṣetán, òun náà rè Aládìsá dé. Olólùfẹ́ mi, ayọ̀ mi, Aládìsá mi, ayọ̀ mi, báyé bá ń jáyé, gbígbà bá jẹ́ gbà àti ẹni wọ́n mọ̀ ṣe. Ọkọ tí mo ní, ọkọ lásán kọ́, ọkọ tí mo ní, ọkọ lásán kọ́, àrídùnnú ni, àmúyangàn ni láàrin ọkọ.
Kò má máa tọ́pẹ́ o, kò má máa tọ́pẹ́ o, ìfẹ́ ayé mi kò má máa tọ́pẹ́ o.
Kò má máa tọ́pẹ́ o, kò má máa tọ́pẹ́ o, ìfẹ́ ayé mi kò má máa tọ́pẹ́ o.
Ẹ ǹlẹ́ lè yó o, tọkọtaya, ẹ mọ̀mọ́ kú eré. Baálé wa, ẹ mọ̀mọ́ bínú, mo fẹ́ rọ́ọ̀rẹ́ mi.
Ìbínú báwo, ẹ̀yin lẹ́ni ra yín. Ayọ̀ ní èmi rọjà o.
Ajé àwa o, ọ̀nà àlà o, ajé àwa o, ọ̀nà àlà o, olówó orí mi, ajé àwa, ajé àwa o, ọ̀nà àlà o. Ọkọ mi ò lọ re, ò bọ̀ re, ajáwọ̀gbà rẹ̀ ò ní mọ́fò.
Ńlọre ńbọ̀re, ajé àwọ̀gbá mi ní mo fò.
Mo lọ́lọ́ re, ó bọ̀ re, ajáwọ̀gbà rẹ̀ ò ní mọ́fò.
Ńlọre ńbọ̀re, kápàdé láyọ̀ kí múre wá sílé.
Mo lọ́lọ́ re, ó bọ̀ re, ajáwọ̀gbà rẹ̀ ò ní mọ́fò.
Àmì àṣẹ, dákunjọ́ mọ́ ọ lọ. Àjọ tí mo gbà lánàá mo wá rí ọ fún, sówó tó kó fún mi, ṣé kò pé mọ́ ni?
Owó pé o, ṣé wọ́n ò ká ní, ìwọ ni o ronú sí bó o ṣe ṣe.
Màá ronú sí i, ó ti yé mi, ọ̀rẹ́ mi dákun, mọ́ mọ́ bínú. Èbó kankan láyà ṣàdúrà fún tó jáde, ìwé pè sálọ́rọ̀ bí ọmọ wù, Ọlọ́run là mí ni. Owó àjọ tí mo fẹ́ lò tí mo kó pamọ́, ọkọ mi ó ti yọ nínú owó o, bọ́pẹ́ bóyá wọ́n máa ti ṣe mí.
Àgbékadé wá fún mi lóúnjẹ, àgbékadé wá fún mi lóúnjẹ, ebi ń pa mí, àgbékẹ́ mọ̀ fẹ́ jẹun.
Owó wo ló fún mi tó ní wàá jẹun? Owó wo ló fún mi tó ní wàá jẹun? Àbẹ̀kẹ́ kan gírí aláìní tìjú ọkọ.
Àgbékẹ́ sẹ́mi ló ń kú, sẹ́mi ló ń kú. Alágbèéká sẹ́mi ló ń kú,
Ṣé mi ló ń bú?
Àwọn ọkọ rẹ̀, ọkọ ìdùnnú, wọ́n ń bẹ nígboro táwọn aya wọn tí wọ́n pọ́n wọn lé, kì í ṣe bí ìwọ, dákun sọ́kọ ni ìwọ.
Owó rẹ̀ tí mo bọ́ rírè bó fún mi lóúnjẹ, mo ti jáde lọ.
Olùkápá lórí gbogbo nǹkan lọ́lọ́run tó dá wa. Ó dá ìgúnnugún pa lórí, olóyè gẹ̀gẹ̀ lọ́rùn àkàlà. Ìgúnnugún dorí tiẹ̀ tọ́pa, àkàlà rán gẹ̀gẹ̀ tí bẹ̀ lọ́rùn rẹ̀. Ó tóbìnrin dojúkọ nílé ọkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìran àwọn kọ̀ọ̀kan ní mọ́wàyà wọn lábẹ́ aṣọ. Ṣé béèyàn lọkọ rẹ̀ mi?
Dúró owó ni, bó bẹ̀rẹ̀ owó ni. Ta ni mò ń wò yí? Àdìsá ẹ̀ mọ̀ káàbọ̀. Àdìsá dákun, mò ń ròde ni sásọ tí mo wọ̀ yìí só bá mi lára mu.
Aṣọ òun rẹwà kódà ọgbẹ́ wà rẹ̀ yọ.
Àdìsá wojú mi sọ ló bá mi lára mu. Ó ní mo rẹwà títí lálẹ́ ni mo rẹwà lójú rẹ. Torí bẹ́ẹ̀ ṣe bá sùn àmọ́ lálẹ́ eré sísá, bẹ́ẹ̀ fọ́ bá sùn àmọ́ lálàjà kadì. Àdìsá ọ̀rọ̀ mi dolú sàlálà lọ́dọ̀ rẹ̀.
Àgbékẹ́ Adé, ìwọ ni mo fẹ́ rí, òwú mi lóbìnrin jẹ́ mọ́ bá ọ lọ. Àgbékẹ́ Adé adáradé lẹ́ni ọmọ sánsán bí owó àdùmáàdán dákun jẹ́ mi ní o.
Àdìsá dé o, bó ti sàmí lórí mi wú, ìfẹ́ rẹ ti gbilẹ̀ lọ́kàn mi, ìwọ ni kọ́ mọ́tò mi, bó ti ṣe sọ̀rọ̀ ẹ̀wà kọ́ mọ́ ṣe sí mi jù bẹ́ẹ̀ lọ.
Bí ṣe ń ṣe sùn ọ̀gá lóye o. Bí ṣe ń ṣe ọ́ ní ṣe mí. Àgbékẹ́ mi, bí ṣe ń ṣe sùn ọ̀gá lóye o. Bí ṣe ń ṣe ọ́ ní ṣe mí. Olólùfẹ́ mi, wojú mi wò ná, ojú ayọ̀ rẹ o, ẹyinjú ayọ̀ rẹ, ẹ̀rín ayọ̀ rẹ lẹ́nu olólùfẹ́ mi. Bí ṣe ń ṣe sùn ọ̀gá lóye o. Bí ṣe ń ṣe ọ́ ní ṣe mí.
Yéé, ẹ̀gbọ́n mi dà mọ̀mọ́ ríre àgbéga ti fọ́kọ̀ ẹ̀yìn ń ríro yìí rí.
Eré ni àbọ̀ tán, dákun jẹ́ mọ̀ níbo ló ti rí wọn.
Tàn mí, ibi ìfẹ́ bá wà ló gbogbo ń gbé o. Mo fẹ́ràn rẹ, òwú mi lọ́kùnrin, kọjá dé orí mi.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ òun lẹ̀ ọ̀rẹ́ òfò ló jẹ́. Béèyàn bá rí ọ tó tún rẹjọ, ìwọ ló yẹ kó pa.
Kí mo fi jọ́dálẹ̀ o, kí mo fi jọ́dálẹ̀, ohun tó da ò sí fẹ́ nìkan, àní kí mo fi jọ́dálẹ̀.
Aláìlójútì òpònú ó tún ń ṣàkọ. Aláìlójútì òpònú ó tún ń ṣàkọ. Ó gbọ́kọ̀ ọ̀rẹ́ àgbéká ó tún ń ṣàkọ. Lónìí ló lọ.
Ìwọ ló lọ, kì í ṣe mi ní lọ.
Ebo rí ń tọ́ dálẹ̀ o, olójú kòkòrò ọkùnrin, ebo rí ń tọ́ dálẹ̀ ọjà èè àbó ti dálẹ̀ tọ́sápá rẹ̀ wá ká bí ọ̀ka.
Ẹ dúró ń bẹ̀rùn, ẹ̀yin ọmọ adarí oorun, ó mà ṣe o. Ó rí wọ àdániwáyé sí ọ lóore, ọ̀wà gbọ́ngbọ́n kó o fi sú síná kọ́ ọ máa finú wọ̀bẹ sọ ọ wá rí bí o bá yà ẹ́ dé báyìí. Ọ mọ̀ pé tẹ́dùn àbá ṣe ní lóore tó wá ń forí ọ̀run yanràn bí ẹni gbin ewúro sí ni lójú ni, torí ẹnikẹ́ni kò lè fẹ́ràn ẹni jorí ẹni lọ. Ẹ ǹlẹ́ o, ọ̀rí ọ̀dàlẹ̀, gbogbo ohun tí adániwáyé bá ṣe fún ni àdánwò ló fi ṣe. Bí ohun tó bá ṣe fún ọba ń pa ọ́ lẹ́kún, ṣé bí kó wá máa bínú sí ẹni tí ń ṣe tiẹ̀ fún tí ń rẹ́rìn ni? Afàgòkẹ́yìn àparò, ohun ojú wa lójú ń rí. Àwọn tó ń gbàdúrà fọkọ wọn bọ́pẹ́ títí ayé ọkọ wọn ò padà dáa.